Bàbá mi, ọkọ mi, Olúwa mi, ọpẹ́ lọpẹ́ rẹ, ayérayé, ọjí kan lùkan pa, ọ̀pá kan wò kan yè. Ọpẹ́ lọpẹ́ rẹ, aráyé arọ́run, gbanigbani tànsáyà. Ọpẹ́ lọpẹ́ rẹ, mebí ayé ò bá ti yẹ̀yẹ́ mi. Ọpẹ́ lọpẹ́ rẹ, wọn ìbá ti sọ pé láláì sáwọn kò lè sí èmi. Wọn ìbá ti sìrègùn lé mi lórí bí ò bá ti ṣọpẹ́lọpẹ́ rẹ. Mo ní ọpẹ́ lọpẹ́ rẹ, Ọlọ́run tèmi, àtòfiṣẹ́ ogun rán, àtòfẹ̀yìntì, àtògbójúlé, àtòrí ẹni tí ò sunwọ̀n ṣe. Ọpẹ́lọpẹ́ rẹ nínú ayé mi. Ọpẹ́lọpẹ́ rẹ lórí ilé mi. Ọpẹ́lọpẹ́ rẹ lórí ìdáwọ́lé mi. Ayé ò bá ti yẹ̀yẹ́ mi. Ọpẹ́lọpẹ́ rẹ. Kábíyèsí Olódùmarè, ọpẹ́lọpẹ́ ẹ náà ni lórí ayé tèmi, ọpẹ́lọpẹ́ rẹ ni. Lórí ilé mi, ọpẹ́lọpẹ́ rẹ ni. Lórí iṣẹ́ ọwọ́ mi pàápàá, ọpẹ́lọpẹ́ rẹ ni. Mo ti ń rìn lọ sọ́hùn, tí mò ń rìn lọ sọ́hùn, tí mò ń yan fanda, ọpẹ́lọpẹ́ rẹ ni o. Ayé ò bá ti yẹ̀yẹ́ mi, ayé ò bá ti pé ẹ́n ẹ́n, àti borí rẹ̀, àti mú un. Ṣùgbọ́n ìwọ náà ló gbà fún wọn. Ìwọ ló ń pa wá mọ́, tó ń pa mí mọ́. Bó ti ń pa mí mọ́ náà ló ń pa gbogbo ojú tó ti darapọ̀ mọ́ mi lóore ní mọ́ bí ẹyin ojú. Ẹ jẹ́ a rìn lọ sílé olódì, ẹ jẹ́ a jẹun nílé ọ̀tá wa. Ọpẹ́lọpẹ́ yín Elédùmarè, gbogbo yín tí a ti jọ dàpọ̀ lóore ní tí ẹ ti darapọ̀ mọ́ mi lórí ètò ìjíròrò òwúrọ̀, gbogbo yín náà ni ẹ jẹ́ a jọ máa sọ pé ọpẹ́lọpẹ́ bàbá, ọpẹ́lọpẹ́ Elédùmarè, òun ló tún jí wa sí ìmọ́lẹ̀ alààyè lọ́jọ́ tèní, kì í ṣe mímọ̀ ṣe wa. Ọpẹ́lọpẹ́ bàbá náà ni. Kí n tí wọ́n máa fi eléyìí kí yín kú àmójúbà àkọ́tún ètò ìjíròrò òwúrọ̀ lọ́jọ́ tèní lórí Kaftan Television Yorùbá tiyín. Orúkọ tèmi Ọlá Ọ̀nàbàjọ Ayọ̀olúwa ṣeun ńlá fún mi. Aláṣàkẹ́ tiyín gangan tí ò kọ́ mọ̀. Bẹ́ẹ̀ ni, bẹ́ẹ̀ bá ti ń rí ẹ́, Aláṣàkẹ́, bẹ́ẹ̀ tí ṣe ń pè mí, mò ń jẹ́ o, máa sà, mò ń jẹ́ o, gẹ́gẹ́, gẹ́gẹ́. Bọ́kùnrin bá pè mí, máa jẹ́ o, yes sir, mò ń jẹ́ o. Bóbìnrin bá pè mí, máa jẹ́ o, máa sà, mò ń jẹ́ o. Bẹ́ẹ̀ bá béèrè lọ́wọ́ ara yín, wọ́n á ní Aláṣàkẹ́ yìí dá lọ́mọ, yes sir, ló ń jẹ́ o. Ẹ wo ẹ, torí pé ọwọ́ ijó, ọwọ́ ayọ̀, ọwọ́ ìdùnnú náà ni mo bá dé léni, títí mọ̀. Wípé nítorí ìgbádùn tiyín náà lèmi náà ṣe kalẹ̀ sí bíbà yìí, bíbà, nítorí tiyín náà la ṣe jókòó síbí lórí Kaftan Television Yorùbá tiyín níbi tí a ti ń ṣe àfojúsùn ayé tó rẹwà. Orúkọ tèmi Ọlá Ọ̀nàbàjọ Ayọ̀olúwa ṣeun ńlá fún mi, Aláṣàkẹ́ yín tí ò kọ́ mọ̀ gangan. Èmi àti àwọn àlejò mi náà la sì jọ máa dé léni. Àlejò mi tí a jọ máa sọ̀rọ̀, wọ́n ti wà ń kalẹ̀, wọ́n ti wà ń digbí. Tó bá tó àsìkò ẹ rí ojú tí wọn. Ní báyìí, ọ̀rọ̀ mọ̀ràn kékeré tí wọ́n mú wá fún wa lóore ni. Ó ní mo pe àkórí ẹ̀ ní òore níwọ̀n. Òore níwọ̀n. Ọ̀pọ̀lọpọ̀ ìgbà la máa ń ṣe òore tí ò lọ́pẹ́. Ọ̀pọ̀lọpọ̀ ìgbà la máa ń ṣe òore pẹ̀lú àìmọ̀, nínú ignorant, báwọn olóyìnbo ṣe máa ń sọ nìyẹn. Ọ̀pọ̀lọpọ̀ ìgbà la máa ń ṣe òore kọjá gbèdéke tó yẹ ká ṣe òore dé. Nítorí tí a bá ti bẹ̀rẹ̀ sí ní ṣe òore kọjá gbèdéke tó yẹ ká ṣe òore dé, a ti bẹ̀rẹ̀ sí ní pa ara wa lára lọ́nà kan tàbí ọ̀nà kejì. Òore níwọ̀n. Àwọn bàbá mi wọ́n sọ bẹ́ẹ̀. Nígbà tí ìwọ bá ti bẹ̀rẹ̀ sí ní ṣe òore, tó bá ti bẹ̀rẹ̀ sí ní pa ìwọ fúnra ara rẹ lára tó ń ṣe òore, ó ti mọ̀ pé o ti ń ṣe òore òun kọjá ibi tó yẹ kó ṣe dé nù. Àwọn bàbá mi wọ́n sọ̀rọ̀, wọ́n pòwe, wọ́n ní òore ni igún ṣe tó fi pa lórí.
Oore ni àkàlàmàgò ṣe tóun fúnra ara rẹ̀ fi yọ gẹ̀gẹ̀ lọ́rùn. K'Elédùmarè kó má jẹ́ a ṣe oore tí ó ràn wá lọ́rùn ọ̀sán gan. Ẹ sì bá ń ṣàmì àdúrà kẹ́ gbé tó àdúrà mi gbogbo yín tí ẹ ti darapọ̀ mọ́ mi ńlé. Ẹ jẹ́ ká ṣọ́ oore ṣe. Gbogbo èèyàn tí a bá fẹ́ ṣe oore fún pátápátá, ẹ jẹ́ ká wo ọkàn tí wọ́n ní. Ọ̀pọ̀lọpọ̀ ìgbà la máa ń ṣe oore fún àwọn èèyàn tó jẹ́ pé ọkàn tí wọ́n ní ò tí ẹ̀ dáa rárá. Ọkàn kan tẹ̀wọ́ fúnra ara rẹ tó fẹ́ ṣe oore lórí mọ́lẹ̀ kọjá ni. Tí a bá ní àkíyèsára, tá a sì ní ìfura, lélèyí tí Yorùbá máa ń sọ pé ìfura báyìí òun ni òògùn àgbà. A lè tètè máa mọ ẹni nínú ẹni tí a máa ṣe oore fún. Ẹni tó bá ti wà over ambitious, ó sì tètè yá sún sẹ́gbẹ̀ẹ́ kó jó máa bá tiẹ̀ lọ. Kí èèyàn má bàa wá ṣe oore tí ò ní ní ìtumọ̀, oore tí ò ní lọ́pẹ́ tàbí oore tó tún máa ṣe kú pa èèyàn gan. Nítorí nígbà ó bá ṣe oore fẹ́nìkan, bóyá ó ràn án lọ́wọ́, ó gbà síṣẹ́, tó sì wá dé ibi iṣẹ́ òun tó jẹ́ gbogbo ohun tó lè mọ̀ ni pé kó jẹ ẹ́ lẹ́sẹ̀, tí ó fi yọ̀wọ́ gan fúnra lára rẹ̀ níṣẹ́. Ó ti mọ̀ pé onítọ̀hún fẹ́ pa ọ́ sáyé nì. Tó ò bá kúkú wá ṣe irú oore fún irú ẹni bẹ́ẹ̀, ṣé kò wá dáa? Gbogbo wa, gbogbo ṣoore ṣoore pátápátá ká ṣọ́ oore ṣe, ká má bàa wá ṣe eléyìí tó máa wá bu wá lọ́wọ́. Gbogbo àwa tí a sì ti ṣe oore títí ń bu wá lọ́wọ́, mo gbà á ládùrá ni pé, wọ́n Yorùbá máa ń sọ̀rọ̀ kan wá ní àtọ̀rẹ àtìkà, ìkan báyìí ò ní gbé. Ọlọ́run á dìde, yóò sì jà fún wa, láṣẹ Ọlọ́run ọba mi ọba òkè. Ṣùgbọ́n ojú àtìyẹ́ báyìí náà ni àparò tó fi máa ń ríran. Káwa náà ká máa mọ irú ẹni nínú ẹni tí a máa ṣe oore fún. Orí ètò ìjíròrò òwúrọ̀ náà la ṣe wà lórí Kaftan Television Yorùbá tí yín. Ẹ jẹ́ n dé òkè lọ́hùn yẹn kí n rè fi ẹsẹ̀ rajó díẹ̀. Nígbà tí mo bá fi padà dé, èmi àti àlejò mi làjọ máa dé. Ẹ kú kalẹ̀, má tí lọ síbi kankan. À ń padà bọ̀. Ẹ káàbọ̀ padà sórí ètò ìjíròrò òwúrọ̀ lórí Kaftan Television Yorùbá tí yín. Fún àǹfààní ẹ̀yin tí ẹ ṣe ń darapọ̀ mọ́ mi, sọ fún wa lẹ́ẹ̀kan, mo ní orúkọ tèmi Ọlá Ọ̀nàbàjọ. Ayọ̀olúwa ṣe ńlá fún mi, ẹ̀yin aláṣàkẹ́ tí yín gangan. Bẹ́ẹ̀ dẹ̀ rí àlejò mi tí a jọ máa sọ̀rọ̀ lónìí, wọ́n ti wà níkàlẹ̀, wọ́n ti wà digbí. Àlejò mi, ẹ káàbọ̀ sórí ètò.
Ẹ káàárọ̀ mà.
Ẹ ǹlẹ́, ṣé dáadáa lẹ dé?
A dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run.
Gbogbo ilé ńkọ́?
Àlàáfíà ni wà.
Ẹ pẹ̀lẹ́ gan ni.
Yes ma.
Ẹ̀yin ará ilé, ẹ ti rí ojú àlejò mi lórí ètò lónìí. Bẹ́ẹ̀ dẹ̀ rí, àwọn nìkan gan kọ́ ni wọ́n dá wá, wọ́n tún gbé oríṣiríṣi ohun èlò orin dání. Ṣùgbọ́n kí n tẹ̀ tó lọ sí gbogbo apá ibẹ̀yẹn, àlejò mi, bá mi kí àwọn ará ilé, kẹ́ bá mi ṣe àfihàn ara yín, orúkọ tí yín.
Ya gbogbo ẹ̀yin tí ẹ̀ ń gbọ́ wa nílé, mo kí orúkọ mi ní Charles Adeyinka. Mo kí orúkọ mi ní Charles Adeyinka, etí tẹ fi ń gbọ́ mi láṣẹ Elédùmarè kò ní di.
Àmín o Jésù.
Yes ma.
Charles Adeyinka náà ni àlejò tèmi lórí ètò lónìí.
Yes ma.
Irú àwọn iṣẹ́ wo ni Charles Adeyinka máa ń ṣe?
Mo wà into music. Mo máa ń kọrin, mo dẹ̀ tún máa ń play àwọn musical instrument lóríṣiríṣi, mo dẹ̀ tún máa tún kọ́ àwọn èèyàn náà. Mo máa ń kọ́ àwọn ọmọ náà ní ilé ìwé, ní ilé ìwé ẹ̀kọ́, mo dẹ̀ tún máa ń kọ́ náà ní church. So anything about music, òun ni mo mọ̀ nípa ẹ̀ dáadáa.
Ẹ ní sùúrù. Music lẹ máa ń kọ́ àwọn ọmọ ní ilé ẹ̀kọ́.
Bẹ́ẹ̀ni. Yes ma.
Òun náà lẹ́yìn náà dẹ̀ tún yàn láàyò gẹ́gẹ́ bí iṣẹ́.
Yeah, bẹ́ẹ̀ni. Bẹ́ẹ̀ni.
Ẹ sì tún lè tẹ gbogbo àwọn ohun èlò orin.
Bẹ́ẹ̀ni.
Irú àwọn ohun èlò orin tí ẹ gbé dání, ó tó bí mélòó lẹ́yìn fúnra yín lè dá tẹ̀?
Ẹni tí bá wò ná, major instrument mi ni guitar. Lẹ́yìn mo tún lè play keyboard, mo play guitar, mo ní sax, then àtàwọn other instrument náà, bí recorder, àwọn nǹkan kan báyìí mo máa ń kọ́ àwọn ọmọ náà.
Ó túmọ̀ sí pé ẹ̀yin ẹ lè tẹ guitar, ẹ lè play keyboard, ẹ lè fọn saxophone, Ìlù, àwọn ìlù ńkọ́?
Bẹ́ẹ̀ni. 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 Drum set, bẹ́ẹ̀ni.
Ẹ tún lè lùlù náà.
Bẹ́ẹ̀ni. Àti conga.
Gángan ńkọ́?
Mi fi bẹ́ẹ̀, mo ní idea, mi fi bẹ́ẹ̀ yàn yẹn láàyò.
Ẹ kàn ní idea gángan.
Bẹ́ẹ̀ni.
Ṣé torí ẹ nífẹ̀ẹ́ sí gangan ni?
No, torí ẹ Ah, ọ̀rọ̀ wà lórí ẹ̀. Ìgbà tí ọ̀rọ̀ wà lórí ẹ̀.
Ó dáa, ó dáa. Ẹ kú iṣẹ́ Olúwa.
Yes, ma'am.
Bóyá kí n sọ pé ní ti Charles Adéyínká tí ẹ ti dé sórí ètò báyìí, bóyá kí ẹ jẹ́ ká kọ́kọ́ kí ẹ bá mi fi ohun èlò orin yìí àti ohùn yín ká fi kí àwọn ará ilé kó jókòó nílé.
Okay. Mo mọ̀ bí mummy ṣì rántí orin Ọlọ́run lọ́ba.
Ẹ̀hẹn.
Ẹ jẹ́ a jọ ṣe
A mọ̀ kọ́ báyìí náà.
Ọlọ́run lọ́ba, Ọlọ́run lọ́ba, Ọlọ́run lọ́ba, olùdáǹdè o. Ọlọ́run
lọ́ba.
Ọlọ́run, Ọlọ́run lọ́ba, olùfinimọ̀nà. Nígbà tọkàn mi pòrúurú. Ọlọ́run lọ́ba o, Ọlọ́run lọ́ba o, kò gbé mi fò alágbára. Ọ̀gbìgbà tí gba láìlára, ọba tí gba láìlẹ́nìkan, afúnni má sì regún o. Ọlọ́run lọ́ba, Ọlọ́run lọ́ba, Ọlọ́run lọ́ba, Ọlọ́run lọ́ba, Ọlọ́run lọ́ba, olùdáǹdè o. Ọlọ́run lọ́ba, Ọlọ́run lọ́ba, Ọlọ́run lọ́ba,
Olùfinimọ̀nà. Ó dáa, Ọlọ́run lọ́ba, Ọlọ́run lọ́ba olùdáǹdè, òun lọ́ba olùfinimọ̀nà.
Yes, ma'am. Bẹ́ẹ̀ni.
Gbogbo ẹni tó bá ti fẹ́ dáwọ́lé nǹkan kó sì ṣe àṣeyọrí nídìí ẹ̀, ó gbọdọ̀ kọ́kọ́ mọ̀ pé Ọlọ́run lọ́ba.
Bẹ́ẹ̀ni. Yes, ma'am.
Àlejò mi, ó ti tó bí ọdún mélòó tẹ̀yin tí ń ṣe iṣẹ́ orin?
Ah, ẹ ṣá máa wò bí 2012 ni mo bẹ̀rẹ̀ bí eré, bí eré, bí eré. So mo mú ní lákọ̀kọ́ dùn ní 2016 tí mo ṣe àfilọ́lẹ̀ nígbà náà lọ́hùn mà.
Ẹ ṣe àfilọ́lẹ̀ àwo alákọ̀ọ́kọ́.
Bẹ́ẹ̀ ni, 2016. So mo bẹ̀rẹ̀ band yẹn náà ní 2016 tí mo ṣe inauguration náà nígbà yẹn náà lọ́hùn.
Ẹ ní sùúrù, 2012 lẹ ti bẹ̀rẹ̀ sí ní ṣe iṣẹ́ orin.
Bẹ́ẹ̀ni.
Lẹ ti ń, àwọn 2012 yìí, kí ni àwọn nǹkan tẹ̀ ń ṣe láwọn ìgbà yẹn tó fi dàbí ẹni pé okay, ẹ ti bẹ̀rẹ̀ sí ní ṣe iṣẹ́ orin?
No, kó tó dìgbà yẹn náà, mo máa ń play fún àwọn instrument, àwọn star, máa ń play fún àwọn èèyàn dáadáa. So 2012 yẹn mo release àwo mi first track, that's Gbóhùn Mi. So ìgbà àwọn rédíò kan máa ń play. So lẹ́yìn ìgbà yẹn tó kàn tí ń play, mo wá sinmi sára, mi ò wá yàn ní ayò. So mo máa ń play fún àwọn olórin. So ìgbà tó wá di 2016 yẹn ní January, mo wá ní pé, ah, Olúwa, kó mo pẹ̀lú ọ̀pọ̀lọpọ̀ àdúrà àti oríṣiríṣi àwọn nǹkan tí mo wà convinced, mo máa ṣe ìfilọ́lẹ̀ band náà lọ́hùn. So bí a kò pé bí lẹ́yìn bí oṣù 2 àbí oṣù 3, mo lóore ọ̀fẹ́ àti gbé first album mi jáde. So àti ìgbà yẹn náà lọ́hùn, mo ti ń ṣe àwo.
Ẹ ti ń ṣe díẹ̀díẹ̀.
Bẹ́ẹ̀ni mà.
Ní 2012 tẹ́lẹ̀ gbé Gbóhùn Mi jáde yẹn.
Bẹ́ẹ̀ni mà.
Ṣé track nìkan, single track ni Gbóhùn Mi yẹn?
Bẹ́ẹ̀ni, single track ni Gbóhùn Mi yẹn mà. Yes, ma.
Ẹ gbé síta.
Yes, ma.
Ẹ sì wá po gbogbo àwo orin pọ̀ ní 2016.
Bẹ́ẹ̀ni.
Nígbà tí ẹ wá fi lọ́lẹ̀, lẹ wá wò pé, ah, ẹ̀yin náà ti tó júbọ o.
Yes, ma. Bẹ́ẹ̀ni.
Àwo orin tí ẹ gbé jáde ní 2016 yẹn, òun ní track bí mélòó nínú?
Òun ní track mẹ́jọ nínú.
Track mẹ́jọ.
Bẹ́ẹ̀ni.
Kí ni àkórí àwo orin yẹn gangan gangan?
Gbóhùn Mi mo wá fi ṣàkórí ẹ̀.
Ẹ wá fi Gbóhùn Mi ṣàkórí ẹ̀.
Bẹ́ẹ̀ni. Bẹ́ẹ̀ni.
Ó dà pé orin Gbóhùn Mi yìí á fẹ́ gbọ́ náà lórí ètò.
Okay.
Àwọn track mìí wo ló tún wà nínú ẹ̀?
Ó Parí Lórí Igi.
Ó Parí Lórí Igi.
Ṣe Tèmi Lásìkò.
Ṣe Tèmi Lásìkò.
Bẹ́ẹ̀ni, Trust Nobody.
Trust Nobody.
In fact, Àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ, bẹ́ẹ̀ni.
Àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ. Ẹ jẹ́ a gbọ́ Trust Nobody yẹn kí ẹ tí ẹ fi bá wa gba àwọn ará ilé ní ìmọ̀ràn.
Ó ní trust nobody but trust Baba. Trust nobody but trust Baba. Trust nobody but trust Baba. Baba don bless me. Baba no stress me.
Ẹ fẹ́ tẹ jìtá sí ni.
Mi tí mi sábà máa ń rí as a trust pẹ̀lú jìtá. So mi fẹ́ tẹ nǹkan tẹ́ Hip hop ni.
Ó dáa, ó dáa. Ó dáa, ó yá.
Tó bá jẹ́ mí níbí ó parí ń sìn ẹ̀hẹn àwọn yòókù but.
Collabo mo fi Trust Nobody.
Ó yẹ ẹ jẹ́ a gbọ́ lọ, nítorí ó ti ń dùn mí mi.
Okay. Ṣé Trust Nobody yẹn wà? Okay. Bàbá, mo gbẹ́kẹ̀lé ọ bàbá. Bàbá, mo gbẹ́kẹ̀lé ọ bàbá. Ìwọ ló ní kí n wá o bàbá, mo ti dé. Ọpẹ́ yẹ Elédùmarè bàbá. Ìwọ ló ní kí n wá o bàbá, mo ti dé. Ọpẹ́ yẹ Elédùmarè. Mo tún kọ bẹ́ẹ̀. Orí mi kọ́, orí mi kọ́ ya. Orí mi kọ́, orí mi kọ́ gbèsè. Ẹlẹ́dàá mi kan tí ò dá o, orí mi kà mú bọ́. Ẹlẹ́dàá mi kan tí ò dá o, orí mi kò ṣe o. Trust nobody but trust Baba. Trust nobody but trust Baba. Trust nobody but trust Baba. Baba don bless me, Baba no stress me.
Bẹ́ẹ̀ ni o, ẹ̀hẹn, ọ̀rọ̀ lẹ tí ń gbọ́ gbogbo ẹ̀yin tẹ wà nílé. Èmi dìdí nìkan tí ẹ kọ orin yẹn fún wa ní ká lè fi ṣíra wa létí. Wọ́n ní ká má gba ẹnikẹ́ni gbọ́ ṣùgbọ́n Ọlọ́run nìkan náà ni ká fi gbogbo ìgbẹ́kẹ̀lé wa sínú ẹ̀. Àlejò mi, a fẹ́ lọ dé òkè lọ́hùn ká lọ fi ẹsẹ̀ rajó ńlé. Orin wo lẹ fẹ́ ká lọ wò nílé bí fídíò tẹ fẹ́ ká lọ wò ká fi fi ẹsẹ̀ rajó ká tó wá tẹ̀síwájú nínú ọ̀rọ̀ tí à ń sọ?
Orin yìí, orin pàtàkì látọ̀dọ̀ mi àti mummy òun, title ẹ̀ ní Ọlọ́run lọ́ba. Mo fẹ́ káwọn èèyàn kan wò.
Ṣé ó ti ní fídíò?
Bẹ́ẹ̀ ni, ó ti wà níta gan báyìí sí.
Ó ti ní fídíò ta lè wò?
Animation ẹ̀.
Animation.
Bẹ́ẹ̀ ni.
Ṣé a lè rí animation wò?
Bẹ́ẹ̀ ni.
Ó dáa. Kí lẹ pé?
Ọlọ́run lọ́ba.
Ọlọ́run lọ́ba.
Bẹ́ẹ̀ ni.
Àlejò mi ní ká lọ wo Ọlọ́run lọ́ba, lórí, nínú ilé agodo wa náà. Tí a bá fi máa padà dé, a wá tẹ̀síwájú nínú ọ̀rọ̀ tí à ń sọ. Ọlọ́run lọ́ba láti ọwọ́ Adéyínká Charles.
Bẹ́ẹ̀ ni.
Featuring Ọlá Ọ̀nàbàjọ.
Omi Ọlá
Ó dáa. Tí a bá fi máa padà dé, a wá tẹ̀síwájú nínú ọ̀rọ̀ tí à ń sọ. Ẹ kú kalẹ̀ ẹ̀yin ará ilé, à ń padà bọ̀. Orí ètò ìjíròrò òwúrọ̀ lẹ ṣì wà lórí Kaftan Television Yorùbá tí yín ẹ̀ níbi tí àwa wà tá tí ń ṣe àfojúsùn ayé tó rẹwà. Bẹ́ẹ̀ náà dẹ̀dẹ̀ ṣe wà nílé tí ẹ̀ ń kó wa jẹ rush rush yẹn, a ṣì wà lórí ètò èmi àti àlejò mi. Àlejò mi, ẹ kú kalẹ̀.
Yes ma.
Ẹ ǹlẹ́.
Ẹ ṣé gan.
Kó tó di pé a lọ sí ilé agbára lẹ́ẹ̀kan, à ń sọ̀rọ̀ lọ nípa bí iṣẹ́ orin bó ṣe bẹ̀rẹ̀ lọ́dọ̀ yín.
Bẹ́ẹ̀ni.
Irúfẹ́ orin wo ni ẹ̀yin máa ń kọ?
Orin tí mo máa ń like kí máa kọ, because mi lè ní pé gospel nìkan ni. Mo ṣá like orin tẹ́ pé tó máa jẹ́ orin tí èèyàn máa fi kọ́ ọgbọ́n, tí èèyàn máa rí àwọn nǹkan kan dìmú nínú ẹ̀. So orin Ọlọ́run, pàápàá jùlọ mo fẹ́ràn àwọn irú àwọn orin báyẹn.
Orin Ọlọ́run nìkan àbí okay, ẹ ní kì í ṣe gospel nìkan lẹ ń kọ.
Yes ma. Bẹ́ẹ̀ni.
Ṣùgbọ́n ẹ̀yin fẹ́ràn orin tó jẹ́ pé àwọn èèyàn máa rí ọgbọ́n àti ẹ̀kọ́ kọ́ nínú ẹ̀.
Bẹ́ẹ̀ni, kọ́ nínú ẹ̀.
Nígbà tí ẹ ti wá wà nídi iṣẹ́ láti bí ọdún bí 5 sí 6 tí ẹ ti ń ṣe iṣẹ́ orin ẹ̀mí yìí, kí ni àwọn nǹkan tí ẹ ti bá pàdé tó ti dàbí àdojúkọ?
Ah, oríṣiríṣi àwọn nǹkan là ń bá pàdé ṣùgbọ́n ohun gbogbo náà.
Ẹ tú, ẹ tú àwọn nǹkan tí ẹ̀ ń bá pàdé yẹn, ẹ tú fún wa nítorí àwọn tó ń bọ̀ lẹ́yìn yín kí àwọn náà lè rí ẹ̀kọ́ kan tàbí méjì kọ́.
Example nísìnyí, mo lè lọ ṣeré níbò mi, tó jẹ́ pé a máa ṣe tán. Tó jẹ́ pé bí owó mọ́tò or I need bí i change díẹ̀ ká tún fi refresh. Wọ́n máa ní, "The Lord will bless you."
Ah, Ọlọ́run dákun.
Ìgbà mí máa wà ó yẹ kí ẹ máa wò pé, "Ah, the Lord will bless you." Ṣé ẹ mọ̀ pé àmín yẹn gan gbà mí gan kò ní sound dáadáa because owó là ná ní studio, owó là ná fún àwọn ẹlòmíì.
Kò ní ẹni, kò tí ẹ sáàmì. Àmì ò ní rinlẹ̀.
Tó jẹ́ pé ah, ìgbà mí ó máa ń fa setback nígbà mí.
Bẹ́ẹ̀ni.
Ṣùgbọ́n ọ̀pọ̀lọpọ̀ ènìyàn kò yé wọn torí pé gbogbo ohun kíní tí a lọ ń kọ́ guitar instrument nǹkan kan, owó la fi lọ ń kọ́, la fi ń mọ̀. So ọ̀pọ̀lọpọ̀ ìdojúkọ la ti ń bá pàdé tó jẹ́ pé Ọlọ́run ṣá òun ló mú wa borí and àwọn míì náà dẹ̀ tún máa wà. Tó jẹ́ pé for example nísìnyí, a tún lè dé àwọn ibòmíì náà tó jẹ́ pé ẹ mọ̀, tó jẹ́ pé tí a bá dé bẹ̀ wọ́n ò tún ní recognize, wọ́n ò ní recognize wa. Tó jẹ́ pé àwọn tó ti wà lókè yẹn náà ni wọ́n máa, then àwọn tó dẹ̀ tún wà lókè yẹn náà, ẹ máa rí tí ẹ bá béèrè lọ́wọ́ wọn, owó oríṣiríṣi wọ́n ti ná.
Tó ti wà lókè.
So mo lè ní pé owó, bí wọ́n ṣe máa ń sọ ní owó ni kẹ̀kẹ́ ìyìn rere.
Òun ni jet ìyìn rere.
So, ẹ tún lè rí àwọn ìránṣẹ́ Ọlọ́run míì gan tó jẹ́ pé orí pẹpẹ gan náà, tó Tẹ́ pé ìṣe tán ṣe máa, ẹlòmíì gan lè mọ̀ pé iṣẹ́, tẹ́ pé ẹ mọ̀ tó máa wọ́n ká ẹ̀yin instrumentalist lẹ́ ń gbádùn, lẹ ti kó owó lọ, lẹ ti ṣe kíní kan. Ṣé mo oríṣiríṣi àwọn ọ̀rọ̀ èwo la lè tí nípa tí gbọ́ ta kan máa fi tí ta kan máa fi gbọ́ dànù.
Tẹ́ tí gbọ́.
So far pé Ọlọ́run ni à ń ṣiṣẹ́ fún. Ọlọ́run tó dẹ̀ fún yàn lẹ́bùn náà kò ní pé kí ó fún wa lẹ́bùn ká máa jìyà lórí ẹ̀bùn tó ti fún wa. So àwọn nǹkan tí mo tó jẹ́ pàtó ní ẹ̀.
Àwọn nǹkan tí ẹ̀yin ti rí tó dàbí àdojúkọ.
Bẹ́ẹ̀ni.
Irú eléyìí tí ẹ sọ wípé bóyá kí ẹ lọ ṣiṣẹ́ ní iṣẹ́ ìránṣẹ́. Ṣé àwọn náà ni wọ́n á fi ìwé pè yín o, tí wọ́n sì tún máa máa fojú yẹpẹrẹ?
Bẹ́ẹ̀ni. Ẹni tí wọ́n á ti pè wá tó ń gbà yẹn báyẹn, tí wọ́n á ti gbé envelope, ẹ mọ̀ pé envelope yẹn, tó bá ti wọ ẹ máa wò pé ah, tó kò ṣe torí owó lèèyàn ṣe ń lọ, ẹ mọ̀, ẹ máa wò pé ah, tí wọ́n bá dé ibẹ̀ báyẹn nǹkan mí lẹ máa bá, èmi náà envelope tó package ẹ lè bá ₦200 ńbẹ. Jésù Olúwa. Ẹ mọ̀, in fact, Ọlọ́run ṣàánú.
Envelope ₦200.
₦200.
Ah,
Ọlọ́run, ah, láyé change.
Láyé change yìí.
Change tá wà.
Àwọn nǹkan tó dàbí àwọn àdojúkọ. Irú nǹkan báyìí, kí ni ẹ̀yin rí tẹ lè sọ bóyá fún àwọn tó máa ń ṣe àgbo àwọn programs báyìí tó máa ń fìwé pè? Ṣé bí ẹ̀yin lẹ fìwé pè ọmọ olórin? Ẹ̀hẹn. Ẹ sì mọ̀ pé upcoming ni. Kí ló wá dé? Kí ni ẹ̀, kí lè, irú àmọ̀ràn wo lẹ lè bá wa gba àwọn wòlíì Ọlọ́run tó wà nílé ká tó kúrò ní abala yìí?
Tí a bá wo àwọn wòlíì Ọlọ́run, tí a bá máa wò wọ́n, ọ̀pọ̀lọpọ̀ míì wọ́n máa ń sọ pé àdúrà làwọn, pé àwọn ń ran ẹni yẹn lọ́wọ́ ní pé nípasẹ̀ àdúrà. Ṣé ẹ rí nǹkan kan tí mo fẹ́ ká mọ̀ ni pé àdúrà lóòótọ́ ń ṣiṣẹ́, ìyẹn wà lọ́tọ̀. Then àdúrà owó náà tún ń ṣe iṣẹ́ titi ẹ̀ náà because àwọn ibòmíì wà tẹ́ pé tí a bá máa dé lórí TV nísìnyí or radio station, a máa need àti ná owó, a máa need àti àwọn tó wà níbẹ̀ a gbọdọ̀ ṣe fún. So ìwọ̀nba tá ń rí gbà yẹn náà la tún fi ń, so I need encourage yín yàtọ̀ sí àdúrà náà nípa pé kí ẹ máa ràn wá lọ́wọ́.
Àwọn.
Pẹ̀lú ẹlòmíì náà dẹ̀ rè ọ̀rọ̀ ńgbà mí gan ńgbà mí it goes a miles. Ẹlòmíì ó lè jẹ́ ọ̀rọ̀ tẹ́lòmíì gan máa sọ tẹ́ pé òun ló máa jẹ́ hope. But ọ̀pọ̀lọpọ̀ náà àwọn ìránṣẹ́ Ọlọ́run yẹn wọ́n ti believe pé token ₦1 tẹ́ ń fún ẹ, òun ni àwọn fi jẹ́ gàba lórí, but kò yẹ kó rí bẹ́ẹ̀.
Kò yẹ kó rí bẹ́ẹ̀.
So ẹ jẹ́ ká wò ó, bọ́lọ́run bá ṣe fi sí wa lọ́kàn, ká dẹ̀ tún wò pẹ̀lú nǹkan tí a bá lè ṣe fún ọmọ wa, ọmọ tá bí ẹ má jẹ́ a fi lọ Ọmọ lọ́mọ.
Lọ àwọn ọmọ lọ́mọ. Gbogbo nǹkan pátápátá tí a bá lè gbà, ẹ má jẹ́ ká máa fi lọ ọmọ làkejì, ká kọ́kọ́ máa fi abẹ́rẹ́ báyìí ká máa fi gún ara wa náà. Àlejò mi, kí n tó kúrò ní abala táa wà yìí torí àwọn àsìkò mi wọ́n ń sáré.
Yes, ma'am.
Ẹ̀yin gẹ́gẹ́ bí olórin tí ẹ sì fẹ́ràn láti máa kọrin, tí ẹ fẹ́ràn láti máa kọrin, kí ni àwọn èròǹgbà yín nídìí iṣẹ́ orin yìí ní bóyá bí gbogbo nǹkan ṣe ń lọ ní àwùjọ táa wà yìí? Kí ni àwọn èròǹgbà yín bóyá láti tún mú iṣẹ́ orin dàgbàsókè?
Tí wọ́n bá wò ó, ṣé ní dáadáa ni lọ́dọ̀
Lọ́dọ̀ tí yín láti mú iṣẹ́ orin tún dàgbàsókè, láti tún gbé iṣẹ́ orin lọ sí next level lọ́dọ̀ yín.
Okay. Tí wọ́n bá wò ó, orin sì wọ́n ti pín sóríṣiríṣi because ẹni tí olórin kan tí mo pè ní Ojúmọ́ Ire, ṣé rí ẹni tí ó bá ní ẹni tí èèyàn lè fẹ̀yìntì. Ṣé get me? Nígbà ìgbà mí máa rí pé ẹlòmíì máa ní oríṣiríṣi ọpọlọ, máa ní oríṣiríṣi ìmọ̀ tẹ́ pé tí èèyàn ò bá rí èèyàn aláfẹ̀yìntì nígbà mí, èèyàn máa ń dàbí ọ̀lẹ. So ìkíní kó tó di pé ẹlòmíì dẹ̀ máa ń pariwo pé owó owó. Ìkíní ni pé ẹni tó bá fẹ́ kọrin, ó gbọdọ̀ ti mọ nǹkan tó fẹ́ ṣe, àwọn nǹkan tó fẹ́ kọ, àwọn nǹkan tó fẹ́, àwọn information tó kọ́kọ́ nílò náà, ó ti gbọdọ̀ ti ní. So ìgbà mí máa rí pé ààyè opportunity mi máa kọ̀ sílẹ̀ tẹ́ pé, ṣé get me? A kọ̀ bọ́ sí time yẹn tẹ́ pé, ṣé get me? But tí èèyàn ò bá ti prepare ahead opportunity, oríṣiríṣi àwọn opportunity máa wà tẹ́ pé àwọn ibi tí èèyàn ò kí ń fojú sí, tí èèyàn ò kí ń fọkàn sí ló máa wá. So a gbọdọ̀ ti máa prepare kalẹ̀ náà ká máa wo nǹkan tó ń ṣẹlẹ̀ ní àyíká wa. Ẹlòmíì náà dẹ̀ tún rè ojú kòkòrò, ẹlòmíì ní ojú àmúkúrò, mi ní ní ojú kòkòrò. Ṣé get me? Ẹlòmíì ibi tó bá ṣà tí ń ṣe yanyanyanyan lè máa bẹ ibẹ̀ dẹ̀ rè.
Ibẹ̀ lọ fẹ́.
Ọlọ́run lè máa kọ ire ẹni ẹ̀ mọ́ bẹ́ẹ̀ kó jẹ́ pé ibi kékeré ni. So olúkálùkù ẹ jẹ́ ká jókòó ká mọ ohun tí spirit wa fẹ́, ká mọ nǹkan tí Ọlọ́run wa ń bá wa sọ, ká mọ irú èèyàn tá a fẹ́. So ẹ máa rí pé tí a bá ti lè get ara wa, tá a mọ irú ẹ̀dá tá à ń ṣe, àwọn yòókù, ẹ máa rí pé everything will be very pleasant, ohun gbogbo á máa lọ létòlétò bá bá ṣe fẹ́.
Ní létò létò. Lágbára Ọlọ́run gbogbo nǹkan á kúkú máa lọ létòlétò bá ṣe ń fẹ́.
Àmín.
Láṣẹ Ọlọ́run ọba mi ọba òkè. Àlejò mi.
Yes ma'am.
Ẹ̀yin tí ẹ sì wá ní, ṣe lẹ́yìn ìgbà tí ẹ ti wá ṣe àwo alákọ̀ọ́kọ́ yẹn, ṣé ẹ tún ti ṣe àwo mi?
Lẹ́yìn ìgbà yẹn mo ti ṣe mẹ́ta sí lẹ́yìn Gbóhùn Mi. So ẹlẹ́ẹ̀karùn-ún máa drop ẹ̀ very soon.
Album ni mo máa ń sọ.
Bẹ́ẹ̀ni.
Ẹ ti ṣe album mẹ́ta.
Gbogbo ẹ̀ mo ti ṣe mẹ́rin síta báyìí.
Ẹ ti di mẹ́rin báyìí.
Bẹ́ẹ̀ni.
Lẹ́yìn Gbóhùn Mi, kí ni album mi tẹ́ tún ní?
Mo ṣe My Creator, Ẹlẹ́dàá mi.
My Creator.
Bẹ́ẹ̀ni.
Ìyẹn ní track mélòó?
My Creator yẹn ní track mẹ́fà.
Ó ní track mẹ́fà.
Bẹ́ẹ̀ni.
Ìmí wo lẹ tún ti ṣe lẹ́yìn My Creator?
My Creator yẹn mo tún ṣe, ah, in fact, Ọlọ́run ṣàánú, mo ṣe My Creator, mo ṣe Mo Dúpẹ́.
Ẹ ti ṣe Mo Dúpẹ́.
Bẹ́ẹ̀ni.
Mo Dúpẹ́ ní track mélòó?
Track mẹ́rin.
Mẹ́rin.
Bẹ́ẹ̀ni.
Lẹ́yìn Mo Dúpẹ́ ńkọ́?
In His Name.
His Name.
In His Name.
In His Name.
Bẹ́ẹ̀ni.
Àwọn ọdún wo ni àwọn yẹn ń jáde?
Tí a bá wò ó, lọ́dọọdún wọ́n kàn tẹ̀lé ra wọn jáde ni.
Wọ́n tẹ̀lé ra wọn lọ́dọọdún.
Bẹ́ẹ̀ni.
In His Name yẹn tó track mélòó?
In His Name, tí a bá máa wò, track méje ló wà níbẹ̀.
Méje.
Bẹ́ẹ̀ni.
Tọ̀ntọ̀n. Ẹ jẹ́ a dé òkè lọ́hùn tí a bá padà dé, bóyá ká wá sọ̀rọ̀ nípa In His Name yẹn díẹ̀.
Okay.
Orin wo lẹ tún fẹ́ ká lọ wò nílé ká fi ẹsẹ̀ rajó?
Okay, mo fẹ́ kí wọ́n lọ ká wo Smile.
Smile.
Bẹ́ẹ̀ni.
Láti
Látẹnu mi, Charles Adeyinka, Smile.
Ṣé ó wà nínú fọ́nrán?
Ó wà, bẹ́ẹ̀ni.
Ó sì wà lórí YouTube.
Bẹ́ẹ̀ni ma.
Ẹ̀yin ará ilé, àlejò mi ní ká lọ wo Smile láti ọwọ́ Charles Adeyinka. Tí a bá fi padà dé ká wá tẹ̀síwájú nínú ọ̀rọ̀ tí à ń sọ. Ẹ kú kalẹ̀, ẹ má ì tí lọ síbi kankan. A ń padà bọ̀. Orí ètò ìjíròrò òwúrọ̀ lẹ ṣì wà, lórí Kaftan Television Yorùbá tìyín. Èmi àti àlejò mi Charles Adeyinka, gbajúgbajà akọrin, náà la jọ wà lórí ètò lónìí tí a sì jọ ń fi ọ̀rọ̀ ta fi ń jomi tọrọ. Àlejò mi, ẹ kú kalẹ̀.
Yeah, ẹ ṣé gan ma.
Ẹ ǹlẹ́. Ẹ sì jẹ́ ká tún gbọ́ ọwọ́ yín yẹn bí ṣe ń jó belebele ní orí jìtá kí a tó tún tẹ̀síwájú ní ọ̀rọ̀ tí à ń sọ.
Yes ma. Okay. Elédùmarè, Elédùmarè. Elédùmarè, Elédùmarè. Elédùmarè, Elédùmarè. Elédùmarè, ò jẹ́ n jábọ́ o. Elédùmarè, Elédùmarè, ọba gbogbo ayé.
Elédùmarè, Elédùmarè, Elédùmarè,
Elédùmarè, Elédùmarè. Elédùmarè, Elédùmarè, ọba tí ò jẹ́ ń sunkún o.
Elédùmarè,
Elédùmarè, mi ò sunkún.
Elédùmarè ò sunkún.
Ògo f'Olúwa, fìyìn f'Olúwa, oh, oh, oh. Mo ká hallelujah fọlá fún ọ.
Oh.
Ìwọ ló ń ṣọ́ mi, ó tún gbà mí là nínú ewu àtọ̀fin. Elédùmarè, mi ò sunkún.
Elédùmarè mi ò sunkún.
Elédùmarè o. Elédùmarè, Elédùmarè.
Elédùmarè, Elédùmarè.
Elédùmarè, Elédùmarè.
Elédùmarè, Elédùmarè, Elédùmarè,
Elédùmarè, Elédùmarè, ọba tó gbà wá nínú àtọ̀fin o. Elédùmarè, ò jẹ́ n jábọ́.
Elédùmarè jẹ́ ń jábọ́. Ah, ọ̀gá, a ní ká tún gbọ́ ọwọ́ yín náà ni. Ẹ kú iṣẹ́ takuntakun.
Ẹ ṣé ma.
Ẹ tún sọ fún wa nígbà tẹ́ dé ẹ ní ẹ tún máa ń kọ́ àwọn ọmọ kéékèèké ní ẹ̀kọ́ orin. Kí lẹ ṣe tó bá ara yín nídìí ká tún máa kọ́ àwọn ọmọ kéékèèké ní ẹ̀kọ́ orin?
Ah, ìdáhùn yẹn, mo fẹ́ràn àwọn ọmọdé púpọ̀ jù.
Hmm.
So ohun tí mo bá dẹ̀ ń ṣe, wọ́n ní pé ìlú tí ó bá ti sí ọmọdé, tí ẹ máa rí pé tí ó bá ti sí youth, kò sí ọjọ́ iwájú.
Ìlú ọ̀hún gan ò lọ́jọ́ iwájú.
So àwọn ọmọ yìí tí à ń wo náà ní ọjọ́ iwájú wa.
Hmm. Hmm.
So láti lè gbé iṣẹ́ Ọlọ́run yẹn náà ga látara wa nígbà tí èèyàn bá sí mọ́. Torí ìgbà tí èmi náà wà ní ilé ẹ̀kọ́ náà nígbà náà lọ́hùn, mo rántí gbogbo JSS class mi, mo ní àwọn olùkọ́ kan náà tó máa ń kọ́ wa ní orin nígbà náà lọ́hùn.
Hmm.
So lára àwọn orin tí bàbá yẹn náà kọ wa náà tún wà lára nǹkan tó jẹ́ pé àwa náà tún wà tún kẹ́kọ̀ọ́ ńbẹ̀ tá fi ṣorin. So nísìnyí àwọn ọmọ mi tí mò ń kọ́, àwọn mi náà ti dáńjá tí wọ́n ti di bàbá síta tó jẹ́ pé wọ́n máa olùkọ́ wa yìí ni. So ìyẹn náà jẹ́ gẹ́gẹ́ bí pride fún mi pé yes, èmi náà ní àwọn èèyàn lẹ́yìn mi tó ń bọ̀.
Tó ń bọ̀.
Olúwa túbọ̀ mú wọn gbòòrò bẹ́ẹ̀ ni.
Tẹ̀dẹ̀ tún ti impart knowledge. Ẹ̀yin bí akọrin, tí wọ́n bá ní à, Charles Adéyínká o, wá yí nǹkan kan padà nínú iṣẹ́ orin lénìí, kí lẹ máa yí padà?
Yes, ma'am.
Nǹkan tí ò tẹ́yín lọ́rùn nídìí iṣẹ́ orin. Wọ́n bá ní à, ó yá, a fún ẹ ní agbára láti yí nǹkan kan padà nídìí iṣẹ́ orin o.
Ah, ṣé rí àwọn nǹkan kan wà tẹ́ pé, ṣé ní iṣẹ́ orin yìí, àwọn nǹkan mìíràn wà tẹ́ pé tá máa wò pé kò dá lójú tàwa. But ní ìdàkejì ẹ̀, ó máa ní positive, kò sí nǹkan tó ní positive tí ò ní ní negative ẹ̀.
Negative ẹ̀.
So far tẹ́ pé because kò sí nǹkan tí mo lè yí padà, nature, mo bá nature nílẹ̀ ni. So nature ti wá kí human existence tó wá. Èmi mo tún lè ní pé bóyá nínú àwọn nǹkan tó ń ṣẹlẹ̀ pé kí mi kí n rí ẹ̀kọ́, kò sí nǹkan tí mo lè yí padà nínú rẹ̀ because bó ṣe ti wà náà ni orin ti wà.
Nídìí iṣẹ́ orin ni mò ń sọ ò, kì í ṣe nípa orin o.
Okay.
Ìdí iṣẹ́ orin. Tí wọ́n bá ní à, mo fún yín lágbára kan báyìí o, gbogbo ohun tó ń ṣẹlẹ̀ nídìí iṣẹ́ orin, ó yá, Charles Adéyínká yí nǹkan kan padà nídìí iṣẹ́ orin. Ẹ ní rí nǹkan kan yí padà.
Ah,
Ẹ ní rí nǹkan kan yí padà. Bó tí ẹ jẹ́ pé kẹ́kàn sọ fún gbogbo ìjọba o pé léni o, tí a bá ti ṣe orin báyìí o, kí ẹ máa sanwó fún wa ni o.
Bí
Àbí tí a bá ti ṣe, tí a bá fẹ́ ya fọ́nrán orin o, ọ̀fẹ́ ni kí ẹ máa bá wa yá o, àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ. Nǹkan tí ẹ lè yí padà.
Ah.
Mo ti fún yín ní blank check.
Okay,
Blank check ni mo fún yín pé, ah, ó yá Charles, ẹ yí nǹkan kan padà nípa iṣẹ́ orin. Àlejò mi, kí ni ẹ ṣe máa ń gba àwọn ìmísí tó dá tó dá tí ẹ fi ń kọ àwọn orin tó pọ̀ tó pọ̀ tí ẹ̀ ń kọ?
Ṣé ìmísí mi látọ̀dọ̀ Ọlọ́run ni. Tọ̀dọ̀ Ọlọ́run àtàwọn nǹkan mi tí mò ń là kọjá, tí mò ń là kọjá lọ́wọ́lọ́wọ́. So àwọn míì máa wà tó jẹ́ pé mo lè ti là kọjá sẹ́yìn, tẹ́lòmí náà lè ti là kọjá tí mo ti gbọ́. So lápapọ̀ tí màá ti là kọjá mi ní mo bó ṣe ń rí. So Ọlọ́run mú mi là nǹkan mi kọjá tó jẹ́ pé àtàrà ẹ ni mo ti ń bí Elédùmarè, àtàrà ẹ ni mo ti ń rí àwọn ìmísí gbà látọ̀dọ̀ Ọlọ́run. Yes, ma'am.
Ọ̀dọ̀ Ọlọ́run lẹ ti máa ń gba ìmísí tiyín.
Ìmísí, bẹ́ẹ̀ ni. Yes, ma'am.
Olúwa ṣeun. Tí ẹ bá béèrè lọ́wọ́ gbogbo èèyàn náà, wọ́n á sọ pé, "Ah, ọ̀dọ̀ Ọlọ́run ni, Ọlọ́run ló ń fún mi ní ìmísí o. Ọlọ́run ló ń fún wa ní ìmísí." Àwọn ibi tí ìmísí yẹn tó ti ń jáde kò ní gbẹ.
Àmín.
Láṣẹ Ọlọ́run ọba mi ọba òkè.
Àmín.
Tí a wá ní pé iṣẹ́ kan wà lẹ́yìn pé ẹ̀ ń ṣe orin, pé ẹ̀ ń kọ orin àbí ẹ̀ ń kọ́ àwọn ọmọ lórin, ìdí iṣẹ́ wo ló ṣe tún máa tún jẹ́? Kò sí mọ́.
Táwọn máa tún wò àwọn iṣẹ́ náà pọ̀ tí mo lè ṣe, tí mo lè ṣe because field nígbà tí mo wà ní school, electrical ni mo read.
Ẹ ṣe àwọ̀. Àwọn tó máa ń ṣe nípa ọ̀rọ̀ iná NEPA.
nípa, ẹ̀hẹn, so iná nǹkan kan báyìí. So bẹ́ẹ̀ ni, iṣẹ́ NEPA ibẹ̀ náà mo ti ṣe IT mi ní ọdún náà lọ́hùn. So àti ọ̀pọ̀lọpọ̀ Ọlọ́run fún mi ní àwọn ìmọ̀ àti lè gbé àwọn nǹkan míì náà kalẹ̀ yàtọ̀ sí orin. Ṣùgbọ́n orin jẹ́ nǹkan tó jẹ́ pé mo gbọdọ̀ má ṣe, tó jẹ́ pé ẹ mọ̀ tí Ọlọ́run bá ní nǹkan báyìí kò ṣe, tó jẹ́ pé láìsí ìrànlọ́wọ́ bàbá àbí ìyá, Ọlọ́run dẹ́ rán mi lọ́wọ́ dé ibi tí mo dé pẹ̀lú tó jẹ́ pé mi lè sọ láti ìgbà tí mo bẹ̀rẹ̀ òun náà wọ́n ò fọwọ́ sí, ṣùgbọ́n tí Ọlọ́run ò bá mọ̀ sí ibi tí mò ń dé léni, gbogbo ẹ̀yin tí ẹ̀ ń wò mí nílé, mi ò lè dé bẹ̀.
Ọlọ́run rán yín lọ́wọ́. Ẹ ní lè dé bẹ̀.
Ògo ni fún Ọlọ́run, mo dá gbogbo ọlá yẹn padà fún un.
Olúwa ṣeun. Àlejò mi bá ṣe ń dágbére lórí ètò lónìí, kí ni àwọn nǹkan tí ẹ̀ ń ṣiṣẹ́ lé lórí? Àwọn nǹkan tí Charles Adéyínká tí ẹ̀ ń ṣiṣẹ́ lé lórí lọ́wọ́ báyìí, àwọn nǹkan tó ń gbóná fẹlifẹli fẹlifẹli.
Ṣé nǹkan tó ń gbóná fẹlifẹli báyìí ni mo fẹ́ ṣe lágbára Elédùmarè, fẹ́ ṣe 30th birthday mi ní May 16.
Gẹ̀ǹgẹ̀un.
So ọdún náà àwọn orin yẹn ti wà, mo ti ṣe sẹ́yìn bí ọdún mẹ́rin, mẹ́ta sẹ́yìn.
Gẹ̀ǹgẹ̀un.
So mi mọ̀ pé ìlú lè rí báyìí. So mo dẹ̀ ya fídíò ẹ̀ lọ́wọ́, ó máa jáde, tá a máa rí wọ̀. Àti orin Easter yìí náà ó parí lórí igi. Mo ti try àti fẹ́ ya fídíò ẹ̀ several times, but ó máa jáde before May.
Ending. Then orin kan tí mo dẹ̀ tún ń ṣiṣẹ́ lé lórí, Má Ròpin, lágbára Ọlọ́run náà ó máa jáde papọ̀ nínú àwo ẹlẹ́ẹ̀karùn-ún tí mo fẹ́ gbé jáde yìí.
Náà máa jáde. Má Ròpin.
Má Ròpin, bẹ́ẹ̀ ni.
Bóyá yẹn lẹ fi kí àwọn ará ilé pé ó dàbọ̀, ó dìgbà kan náà tá bá ti ta ṣe ń dágbére lórí ètò.
Yes, ma'am.
Ó túmọ̀ sí pé gbogbo àwọn nǹkan tí ẹ fẹ́ ká máa retí, àwọn náà ni ẹ ti sọ kalẹ̀ yìí. Ṣé wàá rí ìmọ̀ràn tó da tó da tẹ fẹ́ bá mi gbà, bóyá àwọn ọ̀dọ́ làǹgbà bíi tiyín o tàbí àwọn ọmọ olórin lẹ́ẹ̀kan yẹn, ẹ wá ṣe bá mi gbà wọ́n sìn ká máa fi yẹn dágbére lórí ètò lẹ́nu.
Gbogbo ẹ̀yin tí ẹ̀ ń gbọ́ mi nílé, ìmọ̀ràn tí mo lè ní ni pé wọ́n ní ẹni tó ní inú funfun ó jà ju ẹni tó ní ògùn lọ. Ohun gbogbo tí a bá ń ṣe, ẹ jẹ́ kó ọwọ́ wa kó ṣe kíni, kó wà ní mímọ́.
Kó mọ́.
Ẹlòmíì ń gbàdúrà pé kó òun máa tẹ̀síwájú, ṣùgbọ́n tí ẹ bá yẹ̀ wò kẹ́ wo inú ẹ, máa rí pé ọwọ́ ẹ̀ ò kò mọ́.
Kò mọ́.
So ẹ jẹ́ ká ní ọkàn tó ṣe kíni, tó mọ́. Ẹni tí ò bá ní ọkàn tó mọ́ kò lè rí ohun rere gbà látọ̀dọ̀ Ọlọ́run.
Ọlọ́run.
So ibi àwọn nǹkan mìíràn dẹ̀ tún wà náà. For example náà, bí ìgbà mo máa ń sọ káwọn èèyàn kan ní focus pé kíni kan, ẹlòmíì ní focus, ó ti ní gbogbo ẹ̀, ṣùgbọ́n tí a bá wo gbogbo ohun tó yí wa ká, a máa rí pé àwọn ìdíwọ́ ìdènà náà kan wà. Ṣùgbọ́n pẹ̀lú àdúrà àti àmọ̀ràn látọ̀dọ̀ àwọn èèyàn tẹ́ pé wọ́n ti la irú àwọn nǹkan tá ti là kọjá, ẹ jẹ́ ká kẹ́kọ̀ọ́ látara wọn. Ká dẹ̀ ní ìtẹríba fún àwọn tó wà ní iwájú.
Níwájú.
Ṣé get me? Torí ẹlòmíì máa rò pé tó bá ti ní change kékeré kan àbí nǹkan kan, àwọn tó wà níwájú wọ́n wọ́n jẹ́ nǹkan kan, kò dẹ́ kó rí bẹ́ẹ̀.
Wọn ò jẹ́ nǹkan kan mọ́.
Ṣùgbọ́n àgbà máa ma jẹ́ àgbà, bẹ́ẹ̀ ni ọmọdé máa ma ṣe kíni, máa ma jẹ́ ọmọdé.
Ẹ ṣeun àlejò mi.
Ẹ ṣé gan.
Ẹ ṣeun, àsìkò mi ó ń sáré, àsìkò mi ń sáré. Ẹ bá mi sọ gbogbo àwọn ibi tí àwọn ará ilé tí wọ́n ti lè bá yín pàdé, fún wọn lórí gbogbo ẹ̀rọ ayélujára yín, Facebook o, Instagram o, Twitter o, YouTube, gbogbo ibi tí a ti lè bá yín pàdé pátápátá, ẹ bá mi ṣàfihàn fún ará ilé.
Ok, lórí Facebook ẹ máa pàdé mi, Charles Adeyinka, Functional Charles Adeyinka. Bẹ́ẹ̀ náà ni lórí YouTube, Charles Adeyinka. Then àwọn orin ẹ tí wọ́n bá fẹ́ download ẹ, tí wọ́n bá ti lọ sórí Google Play Store, ẹ ṣáà kọ type Charles Adeyinka, ẹ máa ti rí àwọn orin tí mo ti sọ lẹ́ẹ̀kan yẹn.
Ti gbé jáde.
Mi mọ̀ ṣé mo lè sọ nọ́mbà mi.
Charles Adeyinka. A fẹ́ káwọn èèyàn máa yọ yín lẹ́nu tàbí kí wọ́n máa flash yín. Tá bá rí ẹni tó ní ọ̀rọ̀ gidi tó fẹ́ bá yín sọ, wọ́n á tẹ gbogbo àwọn message, wọ́n á tẹ jíṣẹ́ sí yín.
Ẹ ṣé gan.
Ẹ̀yin ará ilé, ọ̀rọ̀ lẹ ti gbọ́ lẹ́nu àlejò mi yìí. Wọ́n sì ti bá wa sọ ètò pọ̀. Wọ́n sì máa fi orin, wọ́n sì máa fi dágbére fún wa lórí ètò. Ṣùgbọ́n ẹ jẹ́ kí èmi náà máa fi eléyìí dágbére léni, wípé ẹ ṣeun gan ni tí a jọ ṣètò tèní. Orúkọ tèmi Ọlá Ọ̀nàbàjọ́ Ayọ̀olúwa ṣeun ńlá fún mi. Aláṣàkẹ́ tí yín gangan tí ó kọ́ mọ̀. Mo ti ń dágbére lórí ètò léni, gbogbo ibi tí ẹ máa ti pàdé mi pátápátá @Ọ̀nàbàjọ́ Ọláwálé lórí Facebook, lórí Instagram, lórí YouTube, lórí Twitter @Ọ̀nàbàjọ́ Ọláwálé. Tó bá jẹ́ orí Kaftan Television Yorùbá lẹ ti fẹ́ bá wa sọ̀rọ̀, @KaftanTVYorùbá. Ẹ tẹ gbogbo àwọn àtẹ̀jíṣẹ́ yín ṣọwọ́ sí wa. A máa rí gbogbo èròǹgbà yín bẹ́ẹ̀, gbogbo ẹ̀ náà la sì máa dáhùn pátápátá. Tẹ́yin bá ní ìpolówó ọjà kan tàbí méjì tí ẹ fẹ́ kí n bá yín ṣe, ẹ pè mí, tàbí kí ẹ tẹ àtẹ̀jíṣẹ́ yín ṣọwọ́ sí wa. Nítorí kò sí ẹnìkan tó ń bá wa ṣòwò lórí Kaftan TV Yorùbá tí ó tún pàdánù. Kò sí yẹn lọ́dọ̀ tiwa. Kó tó wá di pé àlejò mi máa dágbére pátápátá, tèmi náà tó máa sọ pé ire àtayọ̀ là á pàdé lówurọ̀ ọ̀la. Wọ́n sì fẹ́ fi àwọn orin yẹn, wọ́n fẹ́ fi, èwo lẹ́ní ẹ fẹ́ fi dá wa lára yá Má Ròpin, Má Ròpin, mi ò fẹ́ kí ẹ ròpin, yóò dà, ẹ dà, bóyá ká gbé lẹ̀.
Ní kí n kọ Má Ròpin. Má ròpin o. Má ròpin o. Ẹni jẹgún ṣì ń bọ̀ wá jẹran.
Bẹ́ẹ̀ ni o.
Ẹni jẹgún ṣì ń bọ̀ wá jẹran.
Bẹ́ẹ̀ ni o, ń bọ̀ o.
Ohun tí ò tó ṣì ń bọ̀ wá tó.
Ó ń bọ̀ wá tó, ń bọ̀ wá ṣẹ́kù pàápàá.
Má ròpin o. Ọkàn mi balẹ̀ o.
Ó balẹ̀ o, nínú Jésù.
Èmi ò tún dìrù mọ́ láyé.
Pínrín, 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 pínrín.
Ọkàn mi balẹ̀ o.
Ọkàn mi balẹ̀ o.
Mi ò tún dìrù mọ́ láyé.
N ò ní ṣerú ẹgbẹ́ mọ́ láyé.
Mo ti ní Jésù, Mo lóhun gbogbo, ọkàn mi balẹ̀ o.
Ó yá, má rò ó pin. Ẹ̀hẹ̀n.
Má rò ó pin o.
Ọ̀rẹ́ mi tó wà nílé.
Má rò ó pin o.
Ah, ah, ah.
Ẹni ń jẹgún ṣì ń bọ̀ wá jẹran.
Bẹ́ẹ̀ ni, bó bá ń jẹgun, ó ń bọ̀ wá jẹran.
Ẹni ń jẹgún ṣì ń bọ̀ wá jẹran o.
Ẹni wà kísà ṣì ń bọ̀ wá
wọṣọ gidi. No, bí mo ṣe kọ́, ẹni wọ rags ṣì ń bọ̀ wá wọṣọ gidi.
Ó yá, má rò
Ohun tí ò tó ṣì ń bọ̀ wá tó o. Má rò ó pin o.
Ọ̀rọ̀ lélẹ̀ yẹn náà tó mú dání fún gbogbo wa àtijọ́ ṣètò bọ̀ látàárọ̀.
Ṣé gan.
Ẹ má jẹ́ ká rò pin, torí pé gbogbo ẹni tó bá jẹ egungun lénìí, wọ́n sì ń bọ̀ wá jẹran nígbà tó bá di ọ̀la. Charles, ẹ bá mi máa juwọ́ sáwọn aráalé, ká sọ pé ká tó fi ire àtayọ̀ ká fi pàdé láàárọ̀ ọ̀la.
Sí díẹ̀, ẹ ṣé gan.
Ó dàbọ̀, ó dìgbà kan náà. Ire o.